Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi, kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣaworo nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.
Kí gbogbo ojú tó láǹfààní àti máa wò mí jákèjádò àgbáńlá ayé. Àdúrà ni mo gbà fún yín lónìí lórúkọ Olúwa Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò mí lónìí, lórúkọ Jésù, ìṣerere yín kóòrùn ọdún yìí tó wọ̀, lórúkọ Jésù yóò tẹ̀ yín lọ́wọ́.
Àmín Jésù.
Ọ̀nà ire, ọ̀nà ire, ọ̀nà àlàáfíà lórúkọ Olúwa Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì yóò là fún yín lọ́dún yìí.
Àmín Jésù. Àmín, àmín.
Ẹ ó yin Ọlọ́run lógo.
Àmín, àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah. Ẹ ṣé o bàbá, ẹ káàbọ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé, mo ń rí yín bẹ́ẹ̀ tí ń wọlé yẹn, káàbọ̀. Ẹ kàn máa bá like, ẹ máa kọ́ tí ẹ máa share rẹ̀ ni, torí pé bàbá ní Olúwa báwọn tó sọ ìjìnlẹ̀ o, wípé ó ti wá di dandan, ó di àìgbọ́dọ̀ má ṣe báyìí, torí wípé nǹkan tí Ọlọ́run pe àwọn fún nìyẹn o. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń jọ ìwà fún ìgbà àkọ́kọ́ tẹ́ ẹ̀ tí mọ bàbá, bàbá is a scientist and is also a prophet. Wọ́n ní Ọlọ́run kàn pa fún àwọn pé kí àwọn lọ jíṣẹ́ tí òun rán àwọn sí orílẹ̀-èdè àgbáńlá ayé, pàápàá jùlọ fún gbogbo ọmọ Yorùbá. Ẹnìkan pè mí láti Canada, wọ́n ní orin kan wà tẹ́ ẹ kọ ní last week, pé orin yẹn làwọn fẹ́ kẹ́ ẹ báwọn fi bẹ̀rẹ̀ ètò ní anytime tá a bá ti fẹ́ ṣe ètò yìí. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ sáré bá ń ṣe yẹn ní ṣókí náà.
Gbogbo ìgbà táwa náà bá ti wà lórí òkè, tá a bá retí kí ọ̀run ṣí, òun la máa ń kọrin yẹn láti fi fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ẹ̀mí ń pè mí lálẹ́ o, ó ń pè mí lówùúrọ̀ o. Ẹ̀mí máa ń pè mí lálẹ́ o, ó tún ń pè mí lówùúrọ̀ o. Mẹ́sùn mẹ́wò lórí àkàbà ẹ̀mí ni mo wà, lórí àkàbà ẹ̀mí mo wà o, lórí àkàbà ayé mo wà o. Mẹ́sùn mẹ́wò lórí àkàbà ẹ̀mí ni mo wà.
Ẹ ṣé bàbá, ẹ ṣé. Orin yẹn, orin ẹ̀mí ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ pé ẹni tó pè mí yẹn náà ti gbọ́ báyìí wípé Orin yẹn àwọn like ẹ̀, àwọn like ẹ̀ gan.
Ìjìnlẹ̀ ọ̀run ni sà.
Bàbá, ẹ ṣé. Ẹ mọ̀ pé lórí ìkànnì iSyn TV, mi ò like ẹ̀ gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe máa ń sọ pé iSyn má máa interrupt. Mo fẹ́ kí ẹ kọ́kọ́ jíṣẹ́ náà tí Olúwa rán yín sí orílẹ̀-èdè Yorùbá, kí àwa tó máa béèrè béèrè tiwa, torí ìbéèrè táwọn ó béèrè, ìbéèrè nípa tara ni, ṣùgbọ́n kí ni Olúwa kọ́kọ́ wí gan ká tó wá lọ sí inú ìbéèrè tiwa gan? Ẹ káàbọ̀ bàbá.
Ẹ ṣé. Ẹ ṣe rí lákọ̀ọ́kọ́ ná, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, torí pé ọba, Bíbélì ní gbogbo àṣẹ láti ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ó ní kò sí àṣẹ kankan. So ìdí nìyẹn tó ṣe jẹ́ pé àwọn ọba ni wọ́n wà ní ipò àṣẹ lẹ́yìn Olódùmarè, á tún bọ́ sọ́dọ̀ àwọn ọba, torí pé bí Ọlọ́run bá rán ẹ níṣẹ́ gan àsì prophet tó yá lọ sí ibi báyìí, ọba lè sọ pé ò gbọ́dọ̀ wọnú ìlú yìí wá. Àsì prophet ò ní lè wọbẹ̀. Ìwọ kàn lè fàṣẹ ránṣẹ́ sí pé ó dàgbà tí ń bá padà wọ̀lú èmi ò ní bọ́ba yìí ń bẹ̀ mọ́ o. Ṣùgbọ́n ọba ní àṣẹ. Òun la ṣe ń rọ gbogbo àwọn lọ́ba lọ́ba lọ́ba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n pè mí látàrí ìpàdé táwọn ọba ṣe. Wọ́n ti sign amalgamation o, wọ́n tún ti so wá pọ̀. Mo ní kò rí bẹ́ẹ̀, wọn ò sign amalgamation kankan, wọn ò sign amalgamation. Ṣùgbọ́n ṣe rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sílùú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi. Mo fẹ́ rọ kábíyèsí bàbá, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ṣùgbọ́n gbà míì náà, tá a bá tún gbàdúrà pé ọba, ẹ dákun, ẹ jẹ́ kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, ẹ jẹ́ ká wá tún wá fi ìfẹ́ ti Ọlọ́run ká fi ṣàkóso ìlú. Ọba Ṣọ̀ún Jagungbadé, bàbá tó tí wọ́n kú ńbẹ̀ láìpẹ́ yìí, àwọn nǹkan kan wà tó ṣe pé lásìkò ìjọba tiwọn a gbọ́ kó ṣẹlẹ̀ nílùú. Ṣùgbọ́n bí ìjà ẹ̀sìn, bí wàhálà rúkèrúdò ó fẹ́ máa wáyé lÓgbómọ̀ṣọ́, eléyìí ni mo bẹ̀ kábíyèsí dáadáa fún. Mo dẹ̀ fẹ́ kí ọba náà, Ọba Ghandi ni mò ń bá sọ̀rọ̀, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín.
Tó bá di ọjọ́ kẹta nínú oṣù kejìlá ọdún yìí, mo fẹ́ kí kábíyèsí kí wọ́n ó gbààwẹ̀ àtàdúrà, torí pé àwọn kan fẹ́ gbé ẹbọ kàǹkà. Àwọn Yorùbá ní ẹbọ tí wọ́n fẹ́ gbé síbì kan nítorí ọba yìí. Àwa ò dẹ̀ gbàdúrà kọ́ba Ghandi kí wọ́n ó má pẹ́ lórí àpèrè. Àdúrà táwa ń gbà fún ọba Ghandi ni pé bí Olúwa Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì ti wà, ẹ ó pẹ́ lórí oyè tẹ́ ẹ jẹ yìí. Ṣùgbọ́n ìkìlọ̀ ọbẹ̀ náà ni pé tó bá dọjọ́ kẹta nínú oṣù kejìlá ọdún tá a wà yìí, ẹ̀yin tẹ́ bá súnmọ́ ọba, oṣù kejìlá, kí ọba kí wọ́n ó gbàdúrà pé gbogbo iṣẹ́ ibi, iṣẹ́ ìkọ̀kọ̀, iṣẹ́ tá a fi wí àtegbò ṣe nítorí ayé wọn, pé kí Ọlọ́run kó ba iṣẹ́ náà jẹ́.
Oṣù tá a fẹ́ mú yìí.
Ẹ̀yin náà ó dẹ̀ rápẹrẹ tẹ́ bá ti gbà, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ìyẹn ni ìkìlọ̀ fún ọba ti ìlú Ògbómọ̀ṣọ́.
Ọba ti Ògbómọ̀ṣọ́.
Bákan náà, àwọn ọba míì ní ilẹ̀ Yorùbá, bíi Ọọ̀ni of Ifẹ̀, bàbá náà nídìí àdúrà àti ìkíyèsára. Eléyìí kì í tiẹ̀ fi bẹ́ẹ̀ ṣe púpọ̀ àdúrà, ṣùgbọ́n ọba Ọọ̀ni of Ifẹ̀, ọba Adéyẹyè, ẹ̀yin náà ẹ nídìí àwọn ìkíyèsára kọ̀ọ̀kan. Àwọn ọ̀rọ̀ kan wà, ìgbà tí atọ́kùn ti ní kí n má máa sọ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n kábíyèsí náà nídìí kíyèsára.
torí àwọn èèyàn tó ń pè wá.
Àwọn kankan wà, àdúrà ló nídìí. Àwọn kan wà, kò nídìí àdúrà, kéèyàn kàn kíyèsára lásán ni. So Ọlọ́run ó wà pẹ̀lú yín. Mo dẹ̀ rọ gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ìkìlọ̀ ni, torí pé Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronú pé àdá. Ẹ jọ̀ọ́, nítorí ti Ọlọ́run, ẹ ṣe tó tọ́, ẹ sì má gbẹ̀yìn bẹbọ jẹ́. Ohun tí ò bá bá àṣà àti ìṣe tilẹ̀ Yorùbá mu, ẹ má mú wọlé. Ẹ má mú wọlé Yorùbá. Bí ọba Olúwo, ìkìlọ̀ náà wà fáwọn náà, tí ò bá ti ṣe ti ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a bẹ̀ yín ni, ẹ má mú wọlé. Ṣé ẹ ti gbọ́ sà? Ìyẹn ni àwọn ìkìlọ̀ tó wà fún àwọn lọ́balọ́ba kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. So ìpàdé táwọn ọba dẹ̀ ṣe, ìpàdé sì kù tán sì tún máa ṣe. Wọ́n gbọ́dọ̀ ṣèpàdé lórí ètò ààbò nílẹ̀ Yorùbá, torí pé kí àwọn èèyàn kan lè máa fẹ̀dọ̀ lórí òróǹro. Láyé ìgbà kan, à ń gbọ́ pé kí gbọ́mọgbọ́mọ ló wà, ṣùgbọ́n gbé àgbà gbé àgbà, wọ́n ń gbé security gan. Àwa mọ̀ bóyá gbé security gbé security la máa pè yẹn. So ìyẹn jẹ́ fún àwọn lọ́ba ọba ilẹ̀ Yorùbá. Ẹ dákun, ẹ kíyèsára, ẹ kíyèsára, omi ó má bàa tẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Òun náà ni nǹkan tí àwa náà ṣe ń sọ eléyìí. Bákan náà, olóyè Sunday Igboho,
Ó ṣà.
Èmi ń gbàdúrà, mo dẹ̀ ń fi ẹ̀mí sọ́nà lóríṣiríṣiríṣiríṣi. Mo fẹ́ kí olóyè Sunday Igboho kí wọ́n kọ lẹ́tà ìkíni káàbọ̀ sí Donald Trump tí wọ́n ṣẹ̀ dìbò yàn ní ilẹ̀ Amẹ́ríkà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe máa ṣe leléyìí, nínú lẹ́tà tẹ máa kọ, ìkan ó máa dàbí open letter náà tí ẹ máa ṣe publication ní United ní Amẹ́ríkà. Ẹ lọ wá pọ́ newspaper tó gbajúgbajà lamẹ́ríkà àbí means tó popular láti send the message. Then you send the official message sí Donald Trump. Ẹ congratulate ẹ fún wíwọlé tó wọlé yìí. Lábẹ́ lẹ́tà yín lẹ́ ti sọ pé àwa ọmọ Yorùbá tá a wà ní orílẹ̀-èdè Nàìjíríà, tá à ń fẹ́ láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè olómìnira, kọ ìwé ìkíni kú oríire fún ìjáwé olúborí nínú ètò ìdìbò tó kọjá ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Lẹ́tà tí olóyè Sunday Ìgbòho tí ó kọ sí Donald Trump ní eléyìí yóò sì kọjá lọ sínú ìwé ìtàn nígbà, because èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀ náà, bí onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì, mo mọ̀ púpọ̀ nípa media aspect too. So ẹ kọ síbẹ̀, nígbà tí wọ́n bá ń search àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá, wọ́n ó máa bá ó máa gbé jáde, ó máa gbé jáde. Sunday Ìgbòho, Professor Banji Akíntóyè, wọ́n fi lẹ́tà, wọ́n fi ṣọwọ́ sí Donald Trump. Ẹ jọ̀ọ́, ẹ lọ ṣe léyìí. Mò ń sọ ìjìnlẹ̀ fún yín ni, ìjìnlẹ̀ tọ̀run ni mò ń sọ fún yín. Ó lè máa fi bẹ́ẹ̀ yé ọ̀pọ̀lọpọ̀, béèyàn fara rò ó, ó lè rò pé kí ni ọ̀gbẹ́ni yìí ń sọ yìí? Ọ̀pọ̀lọpọ̀ ìṣípayá àtàwọn ìjìnlẹ̀ ìjìnlẹ̀ ló jẹ́ wípé a ti rí nípa ilẹ̀ Yorùbá. Mo ti sọ fún wa ní ọ̀sẹ̀ tó bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, mo níṣẹ́ rí nípa ti ilẹ̀ Yorùbá, nǹkan tó jẹ́ pé in the spiritual realm, Ọlọ́run ti gbà fún wa ni. Ṣùgbọ́n kí n tó tún máa tẹ̀síwájú, torí tí n bá ń sọ̀rọ̀, màá fẹ́ fi ọ̀rọ̀ Ọlọ́run tì í, màá dẹ̀ fẹ́ fi.
Ẹ bàbá, ẹ ṣe, torí àwọn èèyàn kò wọ́n tún bú mi pé àìsàn wọ́n sọ ohun tó ṣe ni pé ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa lé, bàbá sọ àṣírí kan ń bẹ̀ yẹn. Òun ni mo ṣe rọra ń díjú sí bàbá pé ká má bẹ̀ sí online lórí ìkíni tó fẹ́ ṣẹlẹ̀ sí ti Trump yìí.
Bàbá ti sọ àwọn àṣírí kan, màá sẹ́ni ẹ̀. Kóìkí náà wò wá lọ́wọ́lọ́wọ́. Kóìkí Media ní ká kí yín, bàbá.
Èmi náà Mò ń kí Kóìkí Media.
Àwọn náà wò wá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Èmi á forward àṣírí yẹn sí Mr. Ọláyọmí Kóìkí láti dọ́dọ̀ bàbá. Mi ì ní fẹ́ kẹ́ ẹ sọ àṣírí tó wà nídìí ìkíni Trump yẹn sí orí afẹ́fẹ́.
Ìjìnlẹ̀ tọ̀run ni. Ṣé mi pé gbogbo ìgbà tẹ́mi bá wá sọ̀rọ̀ báyìí, èmi máa ń sọ̀rọ̀, tí n bá sọ ìjìnlẹ̀ ti Ọlọ́run, àtúngbè kalẹ̀ ní ipa ìmọ̀ ìjìnlẹ̀ ti sáyẹ́ǹsì.
Mi ò ní fẹ́ kẹ́ ẹ sọ.
Òun ni mo ṣe ní nínú ìjìnlẹ̀ ni mo ṣe ní kí olóyè Sunday Igboho kí wọ́n gbé ìgbésẹ̀ tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ kọ lẹ́tà ìkíni sí ààrẹ Donald Trump. Ṣe rígbà tó bá yá, ẹ máa rántí ọjọ́ òní pé ah, ọpẹ́ Ọlọ́run ló ní kí ọ̀rọ̀ yìí jáde lọ́dún lọ́jọ́ yẹn náà lọ́hùn o, torí pé ó nípa ribiribi tí ó kó nínú gbígba ilẹ̀ Yorùbá, òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kọ́dún yìí tó parí, oṣù yìí gan tó bá possible, tí bàbá Akíntóyè àti olóyè Sunday Igboho àtàwọn ìgbìmọ̀ yòókù kí wọ́n foríkorí, ẹ kọ lẹ́tà yìí, ẹ jẹ́ kó wà nínú national publication ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ send ẹ̀ sí White House.
Sunday
Bẹ́ẹ̀ ni kí wọ́n acknowledge láti receive lẹ́tà yẹn wọlé. Mò ń sọ àwọn ìjìnlẹ̀ lóríṣiríṣi ni. Ṣe rí ìyẹn nìkan tún kọ́? Ṣe nípa ti ilẹ̀ Yorùbá, mo fẹ́ gbàdúrà kan lẹ́ẹ̀kan kí atọ́kùn tó tún béèrè ni. Ṣe rí ìràwọ̀ tí Yorùbá ní, ó jẹ́ ìràwọ̀ ńlá lágbàńlá ayé. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ìràwọ̀, ṣe mọ̀ yìí pé ìràwọ̀ náà tó tóbi jura wọn lọ? Nínú Bíbélì, àwọn ìràwọ̀ kan ni wọ́n ń pè ní Orion, wọ́n ń pè àwọn ìràwọ̀ kan ní Pleiades. Àwọn ìràwọ̀ Pleiades yìí méje ni. Ọlọ́run béèrè béèrè kan lọ́wọ́ Jóòbù, ó ní, ṣé ìwọ lè tú ìdè Pleiades? Pleiades yẹn, ìràwọ̀ méje ni wọ́n ń pè ní Seven Sisters. Ìràwọ̀ yìí ni mo fẹ́ fi gbàdúrà fún àwọn ọmọ Yorùbá, toró ní ìjìnlẹ̀ kan. Mo gbàdúrà fún gbogbo ìran ọmọ Yorùbá lágbàńlá ayé níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ṣé ẹ rí gbogbo agbára àti alágbára tó ní ẹ ò ní rọ́nà lọ nínú ayé, pé ọmọ Yorùbá ò ní dé ilẹ̀ ìlérí, mo rán ikú níṣẹ́ lónìí nítorí ayé gbogbo ọmọ Yorùbá láti di olómìnira. Gbogbo alágbára tó ní ìran Yorùbá ò ní lọ láyé, kọ́lọ́run kó fi ikú òjijì kó fi mú wọn kúrò. Mo ní lórúkọ Olúwa Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, níwájú ẹni tí mo dúró lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹnikẹ́ni tó mú kí ìran ọmọ Yorùbá kó máa sun ẹkún lábẹ́nú, lórúkọ Jésù Kristi Olùgbàlà, ikú òjijì, torí a ti kọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé ó ní ẹnikẹ́ni tó bá ní ká lọ sí gbèkùn, ní gbèkùn nírú ẹni bẹ́ẹ̀ yóò lọ. Ó lẹ́nikẹ́ni tó bá ní ká ti pa idà kú, ipa idà nírú ẹni bẹ́ẹ̀ yóò gbà kú. Ó lẹ́ni tó bá já ọgbà tútù ní ejò yóò bù sán. Ìran ọmọ Yorùbá òun ṣèran ẹrú. Mo wá gbàdúrà lórúkọ Jésù, torí Bíbélì sọ nínú ìwé Onídàájọ́, ìwé Onídàájọ́ orí 5 ẹsẹ̀ 20, ó ní àwọn ìràwọ̀ jà láti ọ̀run wá. Olódùmarè, mo fi ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí gbàdúrà, ìràwọ̀ ọmọ Yorùbá lágbàáyé, mo ní kó dìde ìjà sí gbogbo ọ̀tá lórúkọ Jésù. Ó ní ìràwọ̀ jà, ó náà sì bá Sísérà jà. Gbogbo alágbára tó ní ìran ọmọ Yorùbá ò ní ṣàṣeyọrí láyé. Ìràwọ̀ Yorùbá, ògo Ọlọ́run, àrá Olódùmarè kó máa san ọ̀pá lónìí. Mo sì ń tẹ̀síwájú. Ṣe rí nínú àwọn ìjìnlẹ̀ ni mò ń sọ àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Mo dẹ̀ gbàdúrà fẹ́yìn tẹ́ ń wò mí, lágbára Ọlọ́run, orílẹ̀-èdè tẹ́ wà, ẹ̀yin náà ó dolómìnira lórúkọ Jésù.
Bàbá, ẹ ṣé. Àwọn kan tí ẹ ti send message mi lórí WhatsApp, àìsàn ìjọba mi sọ fún wòlíì ká má bí àṣírí yẹn síta, ṣùgbọ́n ẹ ṣé, mo rí, mo rí, mo rí, mo rí. Ẹ ṣé, mo appreciate yín, mo rí message yín, mo rí. Wọ́n ní bàbá pé ká má máa bẹ́ gbogbo ẹ̀ síta. Mo báwo la sì fẹ́ ṣe é? Bàbá, ẹ sọ kankan nípa Ìlọrin.
Ṣe rí?
Torí Mr. Koiki náà wà lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹni wàá forward sí Ọláyọmí Koiki láti jẹ́ kó lè dọ́dọ̀ bàbá Akíntóyè, àti torí iṣẹ́ mi ni ó dẹ̀ ti di dandan gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì sọ wípé ẹ gbọ́dọ̀ ṣe é. Ó yá.
Ṣe rí ìlú Ìlọrin, Yorùbá sì máa gbàdé. Kí n lọ yá láti ìlú Ògbómọ̀ṣọ́ wá pé Ajagungbadé. Yorùbá sì máa gbadé. Mo rántí nígbà tí mò ń wádìí ìjìnlẹ̀ nípa ìlú Ìlọrin, orin yìí ni orin yẹn ló ń wá. Ó ní ọba àwọn ẹni mímọ́ tó mọyé àwọn ìràwọ̀. Kábíyèsí Elédùmarè. Ṣe rí ìgbà tí Yorùbá bá máa gbàlú Ìlọrin, àwọn arúgbó méje ló máa ṣiṣẹ́ yẹn.
Bọ̀ ẹ má sọ délẹ̀, bàbá yìí.
Mi ò ní sọ.
Ẹ má sọ délẹ̀.
Ṣùgbọ́n a sì nídìí láti sọ ìjìnlẹ̀ Ọlọ́run ká bàa lè fi títóbi Ọlọ́run hàn. Àwọn arúgbó méje náà máa ṣiṣẹ́ yẹn. Kì í ṣe ogun eléyìí, torí èmi gan ti wò pé àbí technology ni a fẹ́ lò. Tó bá jẹ́ ti technology, níbi tọ́lọ́run ṣe ràn wá lọ́wọ́ dé, ìmọ̀ wà.
Nípa ti technology, ṣùgbọ́n ó ní ogun náà tí Olúwa ni.
Abíọ́dún Gafar, wọ́n ní ẹ má tú síta rárá.
Àwọn arúgbó méje ni wọ́n máa ṣiṣẹ́ yìí.
Ẹ ṣé bàbá.
Èéfín ni wọ́n ó kàn bá sọ̀rọ̀. Ìbéèrè yẹn wà nínú ìwé Jóòbù.
Ẹ jọ̀ọ́, ẹ má sọ yòókù bàbá, ẹ má ẹ má sọ yòókù.
Tẹ́ bá lọ kàwé Jóòbù dáadáa, Ìbéèrè tí Ọlọ́run béèrè lọ́wọ́ Jóòbù, ìbéèrè yẹn ni wọ́n ò fi ṣiṣẹ́ yẹn, torí pé èéfín ni wọ́n ó dá. Tán bá ti dá èéfín yẹn, ó nígi tí wọ́n ó lò tí wọ́n fi dáná èéfín yẹn. Èéfín yẹn ni àwọn arúgbó máa bá sọ̀rọ̀. Gbogbo ẹni tí ìbá ti sọmọ Yorùbá tó bá ti ń fetí gbọ́, fúnra rẹ̀ ni ó kúrò nílùú, fúnra wọn ni wọ́n máa kúrò nílùú. Mi ò fẹ́ sọ jinlẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ìjìnlẹ̀ tọ̀run ni mò ń sọ fún yín, torí Bíbélì sọ, Ọlọ́run béèrè lọ́wọ́ Jóòbù, ó ní nígbà tí èéfín àti eruku, ó nígbà tán darapọ̀ tó di ògúlùtú tó form ayé tá a wà yìí, ó ní níbo ló wà? Ìbéèrè yẹn ni wọ́n béèrè, ni àwọn arúgbó yóò máa béèrè lọ́wọ́ èéfín yẹn. Gbogbo àwọn àjèjì nígbà tí ìran Yorùbá tẹ ìlú Ìdó, níbo lẹ̀yin wà? Wọn ò ní lè dáhùn torí pé wọn ò sí níbẹ̀ lọ́jọ́ tọ́lọ́run ṣẹ̀dá ilé ayé. Àṣírí Olódùmarè, Bíbélì wípé àṣírí Olúwa ń bẹ pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀, ó ní yóò sì fi wọ́n mọ májẹ̀mú. Àwọn nǹkan mìíràn tá a bá ń sọ, wọn á kọ sínú Bíbélì. Ó dá ńbo la ti fẹ́, wọn á níbo la ti rélè. Ìjìnlẹ̀ Ọlọ́run ó pọ̀ kọjá Báíbù. Ìjìnlẹ̀ Olódùmarè ó pọ̀ kọjá ní tá a lè kà nínú ìwé mímọ́, torí tó bá yẹ pé gbogbo ẹ̀ ni wọ́n kọ sínú Báíbù ni, ọ̀pọ̀lọpọ̀ gan lè fi bayé jẹ́. Ṣe rí ìlú Ìlọrin, Yorùbá máa gbà á, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kódà kò ní fogun, kò ní fa wàhálà. Bó ṣe jẹ́ nìyẹn sà.
Ẹ ṣé torí àwọn èèyàn tí send message sí comment section pé ah, ẹ má bẹ o, ẹ má bẹ o, ẹ má bẹ, ẹ má bẹ, ẹ má bẹ.
Tí mo sọ náà, ìwọ̀nba náà ni, out of 100, eléyìí tí mo sì sọ yìí ò tí kọjá 10. Ṣùgbọ́n bó ṣe jẹ́ nìyẹn sà.
Ìjìnlẹ̀ ni o.
Ọlọ́run máa gbalẹ̀ ìran Yorùbá. Bẹ́ẹ̀ ni. Ọlọ́run ṣe mọ̀ pé mo sọ mo ní.
Mo fẹ́ kí ẹ kọ́kọ́ sọ ti yín tán ná kí n tó béèrè tèmi o, torí béèrè tèmi physically mi fẹ́ béèrè, mo fẹ́ kí ẹ kọ́ jẹ́ gbogbo iṣẹ́ fún àkókò yìí tí Olúwa bá yín sọ náà.
Ẹ lè máa béèrè, ẹ bá ṣe ń béèrè náà, màá máa dá yín lóhùn.
Ẹ sọ nǹkan kan náà lórí ọ̀rọ̀ Lágbájá àti ẹgbẹ́ tó kù. Kí lẹ lóluwa wí?
Ṣe rí ti Lágbájá tó jẹ́ ọ̀gá ológun orílẹ̀-èdè Nàìjíríà, ikú rẹ̀ náà kì í ṣe ikú àtọ̀dọ̀ Ọlọ́run, ikú àtọwọ́ ọmọ ènìyàn ni. Ṣùgbọ́n ó yẹ kí gbogbo ọmọ Yorùbá náà ká kíyèsára, torí mo sì máa ṣe ìkìlọ̀ náà fún ọ̀gá ọlọ́pàá Ẹgbẹ́tókun, àbí Ẹgbẹ́tókun náà kọ́ lórúkọ wọn ni? Wọ́n ní ìdí àdúrà àti ààwẹ̀ kí wọ́n fi wá ojú Ọlọ́run pé kí Ọlọ́run má jẹ́ kí ipá ọ̀tá kó ká wọn. Ẹni tó bá ń gbọ́ kó fi ṣọwọ́ sí wọn pé kí ọ̀gá ọlọ́pàá Ẹgbẹ́tókun kí wọ́n gbàdúrà pé kí ipá ayé kó má ká wọn, ipá ọ̀tá kó má ká wọn, torí pé páńpẹ́ ọ̀tá wà lọ́nà o. Páńpẹ́ wà, ó wà sà, ó wà.
Ẹ jọ̀ọ́, àwọn tó bá ń gbọ́ wa náà lọ́wọ́lọ́wọ́, kẹjọ kán bá wa cut bí, kán bá wa cut ẹ̀, kán jọ, kán jọ. Yorùbá àfẹ́ lùsì ẹnikẹ́ni mọ́. Ẹ bá wa cut bí, ẹ bá wa send ẹ̀ sí Inspector General of Police. Ẹ jọ̀ọ́, àṣírí ńlá ni. Àwọn ọ̀rọ̀ pọ̀ lẹ́yìn ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin náà lẹ́ni kí bàbá mọ̀mọ́ tú gbogbo ẹ̀ sí online, torí ẹ̀ náà la ṣe ń code ẹ̀, bàbá ṣe ń code. Bàbá dẹ̀ ti sọ wípé ìjìnlẹ̀ yẹn, àwọn ready láti sọ pé solution dẹ̀ wà, pé àwọn ò ń ṣe ẹni tí ó sọ̀rọ̀ tí ò ní sí solution. Ẹ ṣé bàbá, ẹ ṣé.
Ó ní bọ́lọ́run ọba ọ̀run tí máa ń sọ̀rọ̀ nígbà ní nǹkan klọ́ọ̀sì tó fi sí ní òun kan láì gbọ́dọ̀ máa ṣe gbọ́ràn. Kì í ṣe wípé bọ́n bá ríran kú síyàn, kò míì pé ìran ikú máa ṣẹ. Ṣe rí ìran kò míì kó máa ṣẹlẹ̀. Tán bá tí wòlíì bá lẹ́nìkan ó kú, ẹni yẹn lè lọ́gọ́rùn-ún ọdún láyé. Ọwọ́ ẹni yẹn ló wà bóyá òun gan fẹ́ kú àbó fẹ́ yè. Samson nínú Bíbélì, ó ní Olúwa fún mi ní agbára yìí lẹ́ẹ̀kan sí i, ó ní kóun kú pẹ̀lú àwọn ọ̀tá òun. Tó bá jẹ́ pé Samson ní kóun má kú, ilé tó wó lulẹ̀, tó wó, tó fọwọ́ tì, tó wó yẹn ò ní wó pa, ṣùgbọ́n ẹnu ara rẹ̀ ló fi pé kú. So àwọn tí mò ń dárúkọ ẹ̀, kí wọ́n kàn kàdúà ni. Ọlọ́run fẹ́ gbọ́rọ̀ ẹnu wọn, Ọlọ́run fẹ́ gbọ́ ohùn ẹnu wọn. Ẹ kàn gbàdúrà sọ́lọ́run, kò sí nǹkan kan tó máa ṣe yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So ìyẹn jẹ́ bó ṣe jẹ́, torí pé mo rántí ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ọmọ Yorùbá náà, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bá ṣe ṣe kú pa náà nìyẹn. Àlọ́ládẹ̀rí títí dòní, Tolúlọpẹ́ Arótilẹ̀, ṣé ọdún 2020 kọ́ ló ṣẹlẹ̀? Àgbọ̀ kò sí nǹkan kan tó torí ẹ̀ ṣẹlẹ̀. Nígbà tí wọ́n bá ọmọ Yorùbá tí wọ́n bá ń ṣekú pa wọ́n, ṣekú pa wọ́n, àwọn ògo Yorùbá lẹ́yìn wá ọ̀la nìyẹn. Ìdí nìyẹn táwa ṣe ń ṣe kìlọ̀, a ṣe ń sọ àwọn ìjìnlẹ̀ kan. Ẹ gbégbèsè báyìí, kò jù bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn bá ti gbégbèsè tó Olúwa ní kẹ́ ẹ gbé, wọn ní kẹ́ ẹ mú, wọn ní ẹ mówó wá, kẹ́ ẹ mépo, kẹ́ ẹ mú yọ̀ wá. Gbégbèsè ẹnu ilé ẹ, Ọlọ́run lẹ fẹ́ bá sọ̀rọ̀, kì í ṣe wòlíì.
Ó jẹ́ bó ṣe jẹ́ lórí ti àwọn ọmọ Yorùbá.
Ẹ jọ̀ọ́, ẹ tó bá mọ ọ̀gá ọlọ́pàá rí, ẹ bá wa send message sí wọn, torí wípé a ò fẹ́ ikú ẹnikẹ́ni mọ́ nílẹ̀ Yorùbá. Bàbá ń sọ àwọn ìjìnlẹ̀ kan nípa ti former chief of army staff. Èmi mo ní ká máa gẹ́gẹ́ bí information àti ẹ̀yin èèyàn tẹ́ ń pè wá náà là sí ní sọ ọ́ tán. In fact gan, iṣẹ́ tó bá fẹ́ ṣiṣẹ́ gan lórí òpó ẹ̀ gan, bàbá sọ àwọn ìdìbò bọ̀ tìgbà tẹ́yìn èèyàn ti ní ká má máa fi gbogbo ẹ̀ sí orí afẹ́fẹ́. Ẹ mọ̀ pé àìsàn ẹ̀yin náà lẹ́lẹ́tò. Bàbá, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Tìlú Ìlọrin yẹn lẹ́nìkan send message sí mi pé ẹ tún ti sọ jù gan, pé kò yẹ kẹ́ ẹ sọ jù. Ṣùgbọ́n mo sọ, mo tiẹ̀ ti dá wọn lóhùn pé àṣírí yòókù sì wà, pé ẹ kàn sọ díẹ̀ ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé. Bàbá, ìbéèrè tèmi ó dá lórí, torí iṣẹ́ ìránṣẹ́ méjì lọ́lọ́run gbélé yín lọ́wọ́, ó dá lórí ti ọ̀rọ̀ space. Ó dá lórí ọ̀rọ̀ space. Kí ni Olúwa ń bá yín sọ lórí ọ̀rọ̀ space yìí fún ìran Yorùbá àti fún Nàìjíríà gan at last àti Áfíríkà?
Ṣe rí nípa ti space, ìjìnlẹ̀ tọlọ́run ni pé mo ti mú ṣe rí ọ̀rọ̀ space yìí gan láti 1992 ni mo ti rí ìran yẹn. Ṣùgbọ́n nígbà tí mo rí, mo béèrè lọ́wọ́ àwọn àgbàlagbà tí mo lè béèrè lọ́wọ́ wọn gbà yẹn pé ẹ dákun o, ṣé ó possible káwọn kan lọ máa gbénú òfurufú? Wọ́n ní kò ṣeé ṣe. Ọdún 10 lẹ́yìn ìgbà yẹn ló di pé Russia, America, wọ́n ti kọ́lé sínú òfurufú. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ó kéré jù èèyàn bíi 6 sí 10 wọ́n wà tí wọ́n ń gbénú space, International Space Station tó ń gbé bẹ̀ lọ́wọ́lọ́wọ́. Nígbà tó wá tún di ọdún 2014, 15, 16, mo tún conceive another idea. Nàìjíríà, tí a bá múra sí i, a ó jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ ní ilẹ̀ Áfíríkà tí ó kọ́kọ́ lọ sínú òṣùpá. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọ̀rọ̀ Yorùbá Nation ti bọ́ sí i láìpẹ́, Yorùbá Nation ni ó gba glory yẹn. Làwa tí ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Tẹ́ bá lọ wo platform Nigerian Moon Mission, ìyẹn ni àwọn tó ń lọ sínú space ní orílẹ̀-èdè Nàìjíríà. Èmi lọ́lọ́run lò láti dá sílẹ̀. A sì kọ lẹ́tà sáwọn governor. Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ governor ìpínlẹ̀ Ọ̀ṣun, ọwọ́ kan tá a kọ lẹ́tà sí wọn ni wọ́n fún wa láàyè. Gómìnà Ṣèyí Mákindé, mo dúpẹ́ lọ́wọ́ wọn, ọwọ́ kan ni wọ́n gbà wá láàyè nípínlẹ̀ Ọ̀yọ́. Ìpínlẹ̀ Èkó náà, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ atótónu, Ọlọ́run gbà wá láàyè, àwọn náà fún wa ní lẹ́tà. A dẹ̀ ní eléyìí tó jẹ́ general láti federal government pé you are a recognized body. So a dẹ̀ ti reach out sí àwọn ọmọ iléèwé, à ń kọ́ wọn nípa ìmọ̀ technology, nípa AI, artificial intelligence, àwọn nǹkan tó jẹ́ wípé yóò mú kí ògo ilẹ̀ Yorùbá kó bú jáde láàárín àwọn orílẹ̀-èdè lágbàáyé. Gbogbo àwọn technology la ti ń ṣiṣẹ́ lé lórí. Bá a ṣe ń gbàdúrà fáwọn èèyàn spiritually, bẹ́ẹ̀ la tún ṣe the physical aspect nípa ti ìmọ̀ technology. Ìyẹn náà la fi mẹ́ta la fi pè àwọn ọmọ Ísírẹ́lì náà pé ó yẹ wá o, ẹ̀yin ti lọ lọ́dún 2019, kí làjọṣepọ̀ àwọn ọmọ Nàìjíríà tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà? Atọ́kùn, ọkọ̀ rocket tí wọ́n rán lọ tó lọ síbi oòrùn for the first time, Solar pecker, history human being tí wọ́n lọ touch oòrùn, tó kan oòrùn gbọ̀ngbọ̀n, ọmọ Yorùbá wà nídìí àwọn tó Akeem Olúṣèyí, ẹ lè lọ Google ẹ̀.
solar pecker.
Ara àwọn táwa náà bá rìn lágbàáyé nìyẹn, torí ẹ kò ṣe tẹ́nìkan lè dá gbé. Ó ní the financial assistance, physical and the technical aspect, gbogbo ẹ̀ náà ni Ọlọ́run dẹ̀ fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀ ìjìnlẹ̀ táwa náà sì ń ṣiṣẹ́ lé lórí láti gbé ògo ilẹ̀ Áfíríkà ga.
mo ní interest
Mi ò tí ì sọ tán, ó sì kù kankan. Ṣé ẹ rí ilẹ̀ Yorùbá yìí, mo ní pé ilẹ̀ Yorùbá yìí, electricity tá a máa lò ó máa yàtọ̀ sáwọn ilé tá a ń lò lọ́wọ́lọ́wọ́.
Ibi béèrè tí mo bí mo ń lọ gan nìyẹn.
Àwọn technology tó jẹ́ pé irú ẹ̀ ṣọ̀wọ́n ní orílẹ̀ alàyè tá a wà yìí, àti inú space láti máa send electricity wá sí ilẹ̀ Yorùbá.
Ẹ tún bẹ̀rẹ̀ sọ dáadáa sà, torí mo fẹ́ káwọn èèyàn kọ́ ti ibẹ̀ yẹn, kán kọ́ ti ẹ̀ ní.
Mo ní àwọn technology tí èmi ń ṣiṣẹ́ lé lórí pẹ̀lú àwọn onímọ̀ ìjìnlẹ̀ yòókù tá a máa lò nílẹ̀ Yorùbá, àti inú space láti send electricity yẹn wá.
Tá à ní lo wáyà rárá.
Kì í sọ̀rọ̀ wáyà. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹnu mo lè fi sọ, ẹni tó bá lè fẹ́ find out kí wọ́n wá wádìí. I have patent for wireless electricity tí mo ti ní patent fún. So a fẹ́ fi ilẹ̀ Yorùbá ò nídìí wáyà aná láti máa fa wáyà kankan kiri.
Ayérayé.
Àti space láti máa send electricity yẹn wá, tó jẹ́ pé everywhere, wherever we need the electricity, we just send it Just like a Bluetooth or a signal la máa send ẹ̀ síbẹ̀. Ìmọ̀ ìjìnlẹ̀ tá a ti ṣiṣẹ́ lé lórí ni la ṣe ń gbàdúrà.
Ṣé kò dẹ̀ ní wà harmful, bàbá?
Kò sí nǹkan tó wà harmful bẹ́ẹ̀. Just like bẹ́ẹ̀ ṣe ń lo Bluetooth tẹ́ ń send, ẹ fẹ́ lo sender láti send signal, nígbà tẹ́ ń receive DSTV signal, bẹ́ẹ̀ lẹ ṣe máa receive electricity. A box kan máa wà nínú ilé yín tó máa dàbí
bí receiver.
Bí receiver tí ò ní ju size stabilizer lọ ló máa wà nínú ilé yín, and everything will be connected wirelessly.
Ṣé ń gbọ́ o?
Àwọn ìmọ̀ ìjìnlẹ̀ oríṣiríṣi, mi ò fẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n àwọn èyí tí mo lè sọ tó jẹ́ pé a ti ní patent gan lórí ọ̀rẹ́ àwọn dé level kan lórí ẹ̀ ni mò ń sọ fún yín. Ìyẹn la ṣe ń pe gbogbo ọmọ Yorùbá lágbàáyé pé ẹ fọkàn balẹ̀. Ìran Yorùbá, ìran wa Yorùbá yìí ṣèran tó máa ṣẹrú lábẹ́
Ṣé ń gbọ́ o?
Bá a dẹ̀ ṣe ń ṣe ti technology náà la tún ń gbàdúrà, la dẹ̀ ń béèrè fún ìjìnlẹ̀ Olódùmarè lójoojúmọ́ tí Ọlọ́run dẹ̀ ń fún wa ní àwọn ìjìnlẹ̀. Àwọn technology tá à ń sọ ẹ náà kì í ṣe pé a lọ kà nílé ìwé kankan. Ọlọ́run fúnra rẹ̀ nínú ìjìnlẹ̀ tá à ń sọ fáwọn èèyàn, tá a bá sọ ìjìnlẹ̀ ewé, wọn á ní ṣé ó yẹ kí wòlíì máa sọ̀rọ̀ ewé? Ìjìnlẹ̀ ọ̀run ni ìjìnlẹ̀ tá a fi mọ tí ewé ń ṣe. Ìjìnlẹ̀ yẹn náà la fi mọ̀ nípa bí àwọn rocket, bí a ṣe lè build rocket. Amẹ́ríkà lọ sínú òṣùpá, wọ́n lọ́jọ́ 3. Àwọn China láwọn ò lọ, àwọn ò lò 8 hours. Ṣùgbọ́n Nàìjíríà, ilẹ̀ Yorùbá yìí, ìgbà táwọn kan pè mí, wọ́n ní technology wà sà, ẹ̀yin ẹ build rocket yín, àwa náà máa support yín. Eléyìí láàrin 30 ìṣẹ́jú yóò lọ ní òṣùpá, yóò balẹ̀.
Pé láàrin 30 minutes.
Á dẹ̀ send the live streaming video back to earth tí gbogbo àgbáyé yóò wò pé this thing is real. Ìjìnlẹ̀ Ọlọ́run pọ̀. Ah, ó pọ̀ sà, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń gbọ́ ètò yìí lọ́wọ́lọ́wọ́, ẹ rí i pé ètò ilé yìí yàtọ̀. Ẹ ti mọ̀ pé lórí iSing TV, ẹ a kì í hèrà tí ò lọ́mọ́nú, àdè ní gbé fake wá láéláé, torí wípé ilé iṣẹ́ yìí jẹ́ ilé iṣẹ́ tó ń sojú gbogbo ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin. Bá a ṣe ń ṣètò lọ́wọ́lọ́wọ́ yìí nínú YouTube, kíní sọ fún wa pé they are watching us in 30 countries bá a ṣe ń ṣètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin yẹn bá ń kọ́ tìbí wípé tí a bá gba orílẹ̀-èdè Yorùbá, bàbá ní technology tá a lò pé kò ní sí pé iná lọ o, wípé láti ẹ ọ̀run wá ni wọ́n ti send iná wá sí inú ilé ẹnì kọ̀ọ̀kan wa.
láti máa Send ẹ̀ wá, bẹ́ẹ̀ ni.
Wípé kò ní sí pé iná lọ, wípé ẹ ṣẹ̀ṣẹ̀ ń so wáyà kan mọ́ wáyà kan. Ṣé wá rí i pé àṣẹ oríire ńlẹ̀ Yorùbá báyìí, bí Sunday Ìgbòho ṣe ń ṣe títí ẹ̀ tọ́lọ́run ń lò gẹ́gẹ́ bí akọni Ìgbòho òòṣà owó baba dámì, bẹ́ẹ̀ náà lọ́lọ́run lo wòlíì tó ráàánú gbà láti solve àwọn problem electricity. Mo tún rántí náà ọmọ Ẹdẹ, Silas àbí Adékúnlé Silas.
Bẹ́ẹ̀ ni, Adékúnlé Silas. Bẹ́ẹ̀ ni.
Ó ṣe robot. Akimu Ọlá Adé Ọlájúwọ̀n àbí Olúṣesí, ìyẹn náà. Ṣé rí pé Ọlọ́run dìídì kọjú sí wa ṣe lóore ńlẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé àní technology, òun náà ni mo ṣe ní kí àwọn ìjìnlẹ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti send message sí mi lórí WhatsApp ń sìn, màá reply yín, ẹ má bínú, ẹjọ́ yín náà ń wò mí lọ́wọ́lọ́wọ́, màá reply yín. Wọ́n ní bàbá tí ń bẹ́ àwọn nǹkan kan jù, ẹ má bínú, àwọn onímẹ́sẹ̀sì kan sọ àwọn nǹkan kan, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ṣé mọ̀ pé mo sọ ọ̀rọ̀ kan lọ́sẹ̀ tó kọjá, mo dẹ̀ tún fẹ́ sọ Toró yẹ kí ọ̀pọ̀lọpọ̀ ṣe rí ọmọ Yorùbá lágbàáyé.
Ẹ má bínú.
Ìdí tí mo ti fèsì àwọn ọmọ Yorùbá ni pé àwọn Yorùbá ní tẹnitẹni.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ní ẹlẹ́nu rúnrún ló ní àmọ̀yá ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
So àwọn ọmọ Yorùbá náà lágbàáyé, àwọn nǹkan tá a bá mọ̀ nínú ìjìnlẹ̀ Ọlọ́run tá a lè fi ran ara wa lọ́wọ́, òun ni mo ṣe sọ lọ́sẹ̀ tó kọjá wípé bí ẹnikẹ́ni bá ń gbọ́ mi o, níbikíbi tó wà lágbàáyé, pé oore ọ̀fẹ́ kan wà tí Ọlọ́run sọ̀kalẹ̀ tá a dẹ̀ ti practicalize ẹ̀. Torí èmi máa ń sọ pé tọ́lọ́run bá fi nǹkan hàn èmi, ìjìnlẹ̀ hàn mí, as a scientist, a gbọ́dọ̀ practicalize ẹ̀ ká tiẹ̀ kọ́kọ́ dán wò. Mo sọ pé kí gbogbo ẹ̀dá tó bá ń gbọ́ mi lọ wá igi ọ̀pọ̀tọ́. Ara àwọn tán ti ṣe o, bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Lẹ́yìn ètò, àwọn kan tiẹ̀ pè mí, àwọn kan pè mí láti Oǹdó, wọn láwọn ti ṣe é, fáwọn dẹ̀ ti ń rí jẹ́rìí sí agbára Ọlọ́run.
Mo ní kí wọ́n lọ wá Kí wọ́n lọ wá igi ọ̀pọ̀tọ́. Igi ọ̀pọ̀tọ́ yìí, tó bá pè ní màá sọ bó ṣe máa lò ó. Ṣùgbọ́n pé tó bá jẹ́ pé nínú ìran yín wọn ò tí ì rí èèyàn tó ṣe ire rí, orí rẹ ló máa ti bẹ̀rẹ̀. Tó bá jẹ́ pé ìran tiẹ̀ wọ́n ti wá ṣe rere rí, ó lè jẹ́ millions ní ìran tiẹ̀ ti dé rí, ìwọ ló jẹ́ ní àkọ́kọ́ tí ó tún kọjá ìpele yẹn. Torí pé igi ọ̀pọ̀tọ́ yìí tí àwọn èèyàn yìí ò fi wẹ̀, ó ń ṣiṣẹ́ fún agbami ìbùkún ayé àtọ̀run. Àṣírí Olódùmarè ni. Nígbà kan rí tí ó ṣe pé gbogbo nǹkan polúkúrúmuṣu, ó ti tó àkókò kan rí tèmi gan pinnu pé ó dàbí kí n ní ìyẹ́ kí n tiẹ̀ fò lọ. Nígbà tí ìṣòro yìí pọ̀, tí ò sí àtijẹ àti gbogbo nǹkan le, ṣùgbọ́n nípa à ń wọnú igbó, à ń wá ojú Ọlọ́run kiri Débi pé a pàdé áńgẹ́lì lójúkorojú, tá a dẹ̀ bá sọ̀rọ̀, tá a dẹ̀ rí mọ́. Ẹ̀yìn ìgbà yẹn ni àwọn ìjìnlẹ̀ Olódùmarè bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀. Àwọn ìjìnlẹ̀ yìí làwa náà lò. Mo sọ nínú ètò nígbà tẹ interview mi lọ́sẹ̀ tó kọjá pé bí mo ṣe wà lórílẹ̀‐èdè Nàìjíríà, èmi náà níṣẹ́ tí mò ń ṣe. Mi ò dẹ̀ bá company kankan ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. International company ni mò ń bá ṣiṣẹ́ nínú ìjìnlẹ̀ Ọlọ́run náà dẹ̀ ni. And they pay us in foreign currency. Ìjìnlẹ̀ Olódùmarè náà la wò pé a lè gbé lọ sọ́run.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
A lè gbé lọ sọ́run.
Ọ̀rọ̀ bàbá, ọ̀rọ̀ tẹ́tẹ̀ sọ́dà lọ́rọ̀ Ìgbòho náà ni. Ìgbòho ní iṣẹ́ tọ́lọ́run rá wọn pé báwọn bá kú, àwọn mọ̀ pé àwọn jà fún ẹ̀tọ́ Yorùbá ni, pé kò sẹ́nì kankan tó máa gbé nǹkan lọ sọ́run, pé ju ayé yìí náà ni gbogbo ẹ̀ máa wà.
Kò sí. Kò sírú ẹ̀bùn bí wòlíì ti wù kó ní gbogbo onírúurú ẹ̀bùn tó wà láyé yìí, kò wúlò lọ́run. Kó o lè sọ iná kalẹ̀, kó o lè wo aláàárẹ̀ sàn, ṣé áńgẹ́lì ló fẹ́ wòsàn lọ́run? Àbọ́lọ́run ló fẹ́ sọ speaking tongue sí lọ́run? Ayé náà láti máa lo gbogbo ìjìnlẹ̀ yìí.
Bàbá, ẹ jọ̀ọ́. Ẹ ṣé sà, ẹ ṣé. Ẹ Adésọlá Ọládèjì, àbí wọ́n ní Adésọlá Ọládèjì, mo rí yín voltage náà. This is a need to be, mo ń rí message yín. Ẹ jọ̀ọ́, bàbá ń bọ̀, ẹ máa pe phone number wọn tà, máa dẹ̀ tún pin ẹ̀ down ní comment section. Ṣùgbọ́n nǹkan kan mo fẹ́ sọ fẹ́yìn yẹn wa ni wípé bàbá yàtọ̀ sí gbogbo wòlíì tẹ́ ti ń pè ní Nàìjíríà. Wọn ò dá church sílẹ̀, wọn ò dẹ̀ ń ta nọ́mbà jẹun, wọn ò ń ṣe ẹni tẹ́ pé ẹ ta nọ́mbà jẹ. Ẹ lè pè wọ́n kán má gbé. Tẹ́ bá dẹ̀ wà lucky tí wọ́n bá gbé, ẹ go straight to the point ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, mo ra ẹ dẹ̀ sọ fún wọn, ẹ tẹ́ bá ti pè wọ́n, ẹ jẹ́ kán mọ̀ pé lórí ìkànnì iSyn TV ò ní ẹ ti wò wọ́n. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ má ẹ kàn go straight to the point. Ẹ má jẹ́ ká ẹ̀ṣẹ̀ máa lọ nǹkan tí ò ṣe lọ́rùn pé kìíní ó dẹ̀ wá wá fẹ́ ta nọ́mbà, torí àwọn gan níṣẹ́ tó ń ṣe. Wọ́n yàtọ̀ sáwọn wòlíì Nàìjíríà tó jẹ́ pé nọ́mbà làwọn fẹ́ tà, wọ́n ti fẹ́ kọ́ church, kọ́ auditorium. Bàbá ò ní church. So mo kàn ní sáré sọ̀rọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ ń wò wá fún ìgbà àkọ́kọ́. Ẹ ṣé bàbá, torí àkókò tó mọ̀ pé ẹ tún ní àwọn other interview míì àtàwọn èèyàn tó fẹ́ attend sí. Ṣùgbọ́n ká tó wá máa lọ, ká tó máa lọ, ẹ ń sọ nǹkan kan wípé kí ààrẹ Tinubu pé kó kíyèsára o, torí àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Mo fẹ́ kẹ́ ẹ sáré yànnà náà ní ká wá parí ètò yìí síbẹ̀ yẹn.
Ṣe rí, àwọn Yorùbá ní ajá tó bá létí ló ṣe fi ìfẹ́ pè. Ṣe rí àwọn ìṣẹ̀lẹ̀ abanilẹ́rù.
Wọ́n dẹ̀ lájá tí ó bá sọnù.
Mo ti sọ o gẹ́gẹ́ bí nǹkan tí Bíbélì tó sọ fún wa, ohun tí ọ̀rọ̀ Ọlọ́run tó fi ṣọwọ́ sí gbogbo àwọn olórí orílẹ̀-èdè Nàìjíríà. Mo dẹ̀ sọ, ṣe rí gbogbo ìjọba tó bá jẹ́ corrupt leaders ní orílẹ̀-èdè Nàìjíríà, ìbànújẹ́ wọn máa pọ̀ o. Ìbànújẹ́ wọn máa pọ̀. Gbogbo ẹnikẹ́ni, gbogbo olórí tó ń kó owó aráàlú jẹ, tó ń fi ara ní aráàlú, tí aláàárẹ̀ kan bá kú sílé ìwòsàn, wọn ó béèrè ẹ̀jẹ̀ rẹ̀ lórí ìrandíran yín o. Torí ṣe rí, ó dàbí ẹni tó jẹ́ pé ìyá rẹ̀ àjẹ́ ni, tó ti pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ jẹ, tó yọ ọmọ wa di pásítọ̀, tó dìránṣẹ́ Ọlọ́run. Kó tó rọ́nà lọ, yóò gba púpọ̀ àdúrà nínú ayé. Àdúrà gan ti fẹ́ tán níbi tí ilé aládùúà wà. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ń ṣèkìlọ̀ fún àwọn olórí orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ ṣòtítọ́, ẹ make good policy, ẹ ṣe àwọn policy tí ó mú ayé di aráàlú lọ́rùn. Kì í ṣe pé ká fowó lówó epo lónìí, ẹ wọn àkúkú sọ̀rọ̀, ó tún dọ̀lẹ́ tó fowó lówó epo, àwọn èèyàn wá di atọrọjẹ, fine bara, ó wá pọ̀ nígboro bíi rẹ́rẹ́. Ṣùgbọ́n o, Ọlọ́run sọ̀rọ̀ kan o, òkú ọ̀rọ̀ sí ni. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí orílẹ̀-èdè Nàìjíríà, wọn ò fẹ́ràn Kristi, wọn ò fẹ́ràn Ọlọ́run. Bíbélì sì ní ẹnikẹ́ni tí ò bá ti fẹ́ràn Kristi, gbogbo ẹnikẹ́ni tó bá ń gbógun ti mẹ̀kúnnù kò fẹ́ràn Ọlọ́run, kò fẹ́ràn Kristi. Ẹni tó ń kówó aráàlú jẹ kò fẹ́ràn Ọlọ́run, kò fẹ́ràn Kristi. Bíbélì ní kí wọ́n di anathema maranatha. Ó ní kí wọ́n dẹni ìfibú. Èpè ní Bíbélì gbé wọn sẹ́. Ó ní kí wọ́n kó dẹni ìfibú. So, ẹ ronúpìwàdà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, torí àjálù tó máa dé bá kọ̀ọ̀kan yín kò ní dá o. Bẹ́ẹ̀ dẹ̀bẹ̀ Ọlọ́run, Ọlọ́run ò ní dáhùn. Ṣùgbọ́n a rọ̀ yín, mo bẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, ẹ ṣe nǹkan tí ó mú kára dẹ aráàlú. Mo mọ̀ pé Tinubu ò lè wo fídíò yìí, ṣùgbọ́n àwọn tán ní nọ́mbà Tinubu lọ́wọ́ ò wò. Àwọn kan wà á lẹ́nu lọ́rọ̀ ni wọ́n, tó jẹ́ pé ẹ lè bá gómìnà sọ̀rọ̀, ẹ lè pe Sanwó-Olú, ẹ lè pe Arẹ́gbẹ́, ẹ lè pe gbogbo wọn, ẹ bá wọn sọ̀rọ̀ kí wọ́n tiẹ̀ ṣe nǹkan tí aráàlú ò tiẹ̀ sọ pé, "Ah, Olúwa ó ṣé o." Látìgbà tí mo ti kéré títí dọjọ́ òní, mi ì jẹ èrè kankan lára ìjọba rí. Mi ò jẹ́. Ọdún wọn fẹ́ wọ́n tiẹ̀ fún mi láwọ́ọ̀dù rí ṣá, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo ráwọ́ọ̀dù kan gbà. So award náà dẹ̀ ní láti add value mọ́ ọmọnìyàn ní nǹkan tá a fẹ́ ṣe Fún àwọn ọmọ Nàìjíríà, fún àwọn ìran Yorùbá, fún àwọn ọ̀dọ́. Òun náà ni gbogbo ìgbìyànjú táwa náà gbìyànjú.
Ṣé bàbá Ẹ torí àkókò náà ni, torí tí n bá ní mo fẹ́ túbọ̀ ìbéèrè pọ̀ tí mo fẹ́ béèrè, but mo discover yìí pé ní ara àwọn ní ìgbà ìṣàkóso Buhari àbí Jonathan, wọ́n frustrate effort yín lórí ọ̀rọ̀ gbà tí wọ́n gbọ́rọ̀ Yorùbá Moon Mission yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ lè ṣàlàyé bá ẹ kàn lè bá a sọ díẹ̀ bẹ́ẹ̀ díẹ̀?
Nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ Nigeria Moon Mission, vision tá a dẹ̀ rí náà la ṣe bẹ̀rẹ̀ rẹ̀. Project tá à ń sọ yìí gan, atọ́kùn, kì í ṣe owó kékeré. We are talking about a $100 million project. Nínú àwọn iṣẹ́ táwa náà ṣe láti wówó pé, okay, let's start building our own rocket. Ṣe rí iyẹ̀pẹ̀ tó wà nínú òṣùpá? Àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé tẹ́ wo gbogbo àwọn orílẹ̀-èdè tán lọ ní òṣùpá, èwo ní kì í ṣalágbára láyé ń bẹ̀? Tá a bá rí kínkínní iyẹ̀pẹ̀ ní òṣùpá, ó ní iṣẹ́ tá a lè fi ṣe tí ògo ilẹ̀ Yorùbá gan á ké ramúramù káàkiri ilẹ̀ àgbáyé. Ṣùgbọ́n gbà mo wò pé okay, mo write letter sí àwọn NASA pé bóyá àwa náà lè rí kékeré gbà, ṣùgbọ́n wọn à ní fún individual except your organization. Àwa náà dẹ̀ ti dá Nigeria Moon Mission lẹ̀, a ti ń ṣiṣẹ́ lórí laboratory láti rí i pé àwa náà ṣe àwọn nǹkan kan tá a lè wà recognize lágbàáyé. Àwọn nǹkan ṣe rí téèyàn ò bá ga láyé, wo nǹkan tí àwọn tó ti ga tí wọ́n ń ṣe, ìwọ náà ṣe nǹkan yẹn.
Torí inú àwọn gbogbo, torí gbogbo gbọ́ pé wọ́n ní Nigerian government gan tún gbà yín, wọ́n láwọn máa fún yín lówó tí wọn ò lè padà fún yín, wọ́n dẹ̀ lẹ tó sọ certain amount of money.
Ẹ ìgbà tí a gba kinní l'Àbújá ní 2018, owó tá a máa gbà, èmi ò rówó o. Mi ò tí ì délé, mi ò tí ì dẹ́kọ̀, àwọn family mi ti ń pè mí, àti ẹ̀gbọ́n mi kan pẹ́ gba 50 million, mi ò gba 50.
Wọ́n láwọn Bíi BOI àbí nǹkan náà pé wọ́n náà máa fún yín lówó, àwọn èèyàn náà tún fún yín lówó náà.
Èmi ò rówó kankan gbà o, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a dẹ̀ torí ẹ̀ stop nǹkan tá à ń ṣe, torí ìjìnlẹ̀ t'Olúwa bá tiẹ̀ rí. Ìjìnlẹ̀ yàtọ̀ sí ìran. Ìran ni pé bẹ́ẹ̀ ṣe dún wájú mi, bóyá ẹ̀ ń sọ̀rọ̀ kan fún mi, mo kàn lè rí ah, mo dẹ̀ rí i pé ẹnìkan máa wá pàdé ní Ìkẹjà lọ́sàn-án òní o, wọ́n dẹ̀ máa pè ìran nìyẹn. Bọ̀ ìjìnlẹ̀ Olódùmarè ni pé ẹ dẹ̀ ẹ sọ fún mi pé, ah, ó dẹ̀ wù ẹ fẹ́ nǹkan kan báyìí o. Nínú ìjìnlẹ̀ ọ̀run, a lè pe nǹkan yẹn, a lè pè wá. Ìjìnlẹ̀ ni òyìn ò nídìí pé o ṣẹ̀ o lè má rí. Ìran lè fè tí bá sọ fún mi pé ẹnìkan mówó bọ̀ wá fún ẹnì kẹjà, at the end of the day, ó dẹ̀ lè mọ́ tí ò mówó wá bọ̀. Nínú ìjìnlẹ̀ ọ̀run, a lè bá ẹnì yẹn sọ̀rọ̀ kó mú nǹkan wá tá a dẹ̀ rí tẹ́lẹ̀. Ìjìnlẹ̀ àtàṣírí Olódùmarè ni, toró láṣìírí yẹn ń bẹ pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀. Níbo la ti fẹ́ kà yẹn nínú Bíbélì?
Bàbá, ẹ ṣé, torí mi ìfẹ́ kí n gbà yẹn lákòókò náà nítorí ọ̀pọ̀lọpọ̀ tí ń send message mi lórí WhatsApp àìsàn pé nọ́mbà bàbá, pé nọ́mbà bàbá, pé nọ́mbà bàbá, pé nọ́mbà bàbá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ń wò wá káàkiri káàkiri, màá pín ní nọ́mbà bàbá sí comment section. Ṣe ti gbọ́? Mò ń rí yín, ẹ ṣé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ wọ́n ní expose your idea to Fúlàní. Bẹ́ẹ̀ ni, wọn ò expose ẹ̀. Wọ́n kàn nìkan mo kàn sáà ní kókó mẹ́nuba díẹ̀ ńbẹ̀ náà ni, torí a lè sọ gbogbo ẹ̀ síta, a lè sọ síta, torí tá a bá ti sọ síta, wọ́n lè gbàbẹ̀ yẹn, kán fẹ́ gbàbẹ̀ yẹn wọlé mọ̀. Àwọn ilé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà, ó yẹ kí ẹ̀yin èèyàn náà gbọ́ pé bó ṣe ń ṣẹlẹ̀ leléyìí.
Àwọn ìta bá lè sọ, a máa sọ, a máa
Torí ẹ̀ tá bá lè sọ, ó yẹ ká sọ ọ́, ṣùgbọ́n ìjìnlẹ̀ ẹbẹ̀ la gbọ́dọ̀ sọ sí. Ẹ ṣé, mo appreciate yín lórí WhatsApp, lórí comment section, mo rí yín, ẹ ṣé wípé àìsàn wọ́n jẹ́ kí bàbá sọ gbogbo ẹ̀ síta. Ẹ ṣé gbogbo ẹ̀yin màmá màmá náà tẹ́ fẹ́ràn ètò yìí, tẹ́ pé orí ẹ ẹ smart TV lẹ ti ń wò mí. Ẹ ṣé, mo appreciate yín, ẹ ṣé. Màá fi nọ́mbà bàbá síta ní comment section. Ẹ jọ̀ọ́, màá pín ẹ̀ down ní comment section ní gbogbo ibikíbi tí ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Then bàbá, kẹ́ ẹ tó gbàdúrà fún gbogbo àwọn èèyàn, ẹ sọ pé Olúwa rán yín ṣẹ̀ṣẹ̀ ọmọ Yorùbá kan lábúrò tí ò níwèé ìgbélùú, wípé iṣẹ́ yẹn dẹ̀ máa bẹ̀rẹ̀ lọ́dún tó ń bọ̀. Ẹ bá yàn díẹ̀. Kò yẹ kí n tí sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mo fẹ́ kí àwọn èèyàn yìí tẹ́lẹ̀ ń wo ètò yìí, torí ìjọkíjọ kan wà tẹ́ pé mo sì máa padà force yín tẹ́ ẹ sọ àṣírí yẹn síta, torí ìyà ń jẹ àwọn èèyàn lábúrò tí ò níwèé ìgbélùú.
Ṣe rí, àṣírí Olúwa náà ni. Ṣe rọ́pọ̀lọpọ̀ ayé ìgbà tí Donald Trump tiẹ̀ wọlé yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé ọkàn wọn ò balẹ̀ mọ́ lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ṣùgbọ́n ṣe jẹ́ nsòtítọ́ tó wà ń bẹ̀ o, eléyìí òtítọ́ ọ̀rọ̀ bẹ̀ ni pé, ṣe rí Donald Trump, ó máa jẹ́ pàṣán fún ọ̀pọ̀lọpọ̀, ó máa na ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní tòótọ́ àti lódodo. Ṣùgbọ́n Bíbélì ní ó lẹ́nikẹ́ni tó bá tọ̀ mí wá, ó ní kò ní dẹni ìtanù, bó ṣe lè wù kó rí. Ṣe ráṣìírí Olúwa ń bẹ. Ẹ Nínú Psalm 24, ó ní tolúwa ní ilẹ̀ ayé àti ẹ̀kún rẹ̀, ó láyé àtàwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ní ọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run, torí ọ̀pọ̀lọpọ̀ ṣe rí láti France lọ o títí wọ UK, tó bá tẹ̀ jẹ́ bí irú last time tí mo travel ni. So inú mi ìbá ọ̀pọ̀lọpọ̀ nǹkan wà, mo kàn fẹ́ ṣe àwọn ọmọ Áfíríkà lóore, pàápàá jùlọ ọmọ Yorùbá, pàápàá jùlọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí mo travel mi ò sọ síta rí, so ó dá lọ fúnra mi ni. Ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí n bá travel náà, bí ọ̀rọ̀ science science ni mo máa ń bá travel. Ṣùgbọ́n léléyìí mo fẹ́ lọ bóyá lórí àwọn meeting nípa àtàwọn space lágbàáyé tí mo fẹ́ lọ fún àti nípa prophetic. Màá mú ẹ̀bùn kan lọ́wọ́ fún gbogbo ìletò tí n bá ti dé. Láti France gan ló máa ti jẹ́ first place tí mo ti máa land wọ Germany lọ sí UK. Ká kọ́kọ́ káwọn ọmọ Ọlọ́run tiẹ̀ jàǹfààní tán ń pè ní Ọlọ́run.
Kẹ́tì wàá gbà pé ṣé lóòótọ́ lọ́lọ́run bẹ́ẹ̀ Nàìjíríà yìí.
Kán tiẹ̀ jẹ àǹfààní tí wọ́n ń pè ìjìnlẹ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí mo sọ fún ìjìnlẹ̀ Ọlọ́run yàtọ̀ sí ìran. Gbà ó dàbí ẹni tó rí ń fọ́ ń sìn. Kí ló sọ fún dókítà? Orí ń fọ́ ẹ, ó yá gbà ló orí fífọ́ dẹ̀ lọ.
Ó dẹ̀ lọ.
Dókítà ò nídìí kó ṣẹ̀ fi nǹkan test wọ́n tó ti mọ nǹkan tó ń ṣe ẹ́, ní tó ń ṣe ẹ́ ní gbà eléyìí.
Ó yẹ ṣẹ̀ mọ́ gbàdúrà pé
Gbogbo ẹni tá a bá sì fún ìpín tó bá tọ́ sí wọn nínú ayé, wọn ò fi fún wọn. Àṣírí Olódùmarè ní mi ní sọ yẹn kọjá rẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé bàbá, ẹ jọ̀ọ́, torí àwọn èèyàn tí ń send message sí mi, àìsàn o ti ń kọjá ààyè rẹ o. Ẹ ṣé, mò ń wà pèsè, mò ń rí gbogbo yín o, mò ń rí yín, mò ń rí yín. Bàbá, ẹ sáré bá mi gbàdúrà fún àwọn èèyàn wa. Ẹ jọ̀ọ́, ẹ bá ń fi àṣẹ ẹ bá ń fi bá wọn sọ̀rọ̀ àti gbogbo àwọn olólùfẹ́
Mo gbàdúrà fún gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ mi jákèjádò àgbáńlá ayé. Májẹ̀mú Ọlọ́run lèmi máa fi ń gbàdúrà lọ́pọ̀lọpọ̀ gbà nínú ìjìnlẹ̀ ọ̀run. Agbára kan ló gbélé ayé dúró tí ò sì jábọ́, tá a dẹ̀ tí ì gbọ́ nínú ìtàn rí pé ní ọjọ́ kan ayé jábọ́, àwọn àgbààgbà kan ni wọ́n tún shift ẹ̀ padà. Àwọn nínú sáyẹ́ǹsì à ń pè ní gravity, ṣùgbọ́n ìjìnlẹ̀ Ọlọ́run ni tó fi ga ju ayé lọ.
Ìjìnlẹ̀.
Ìjìnlẹ̀ yìí náà ló fi gbé oòrùn, ló fi gbé òṣùpá dúró. Mo fi májẹ̀mú ìgbàdúrà fún gbogbo ìran tó ń wò mí lọ́wọ́lọ́wọ́. Májẹ̀mú ìkọlọ́run kó fi gbé yín dìde. Agbára Olódùmarè tó ń kọ̀ǹtró gbogbo ọjọ́ nínú ayé tá a wà yìí, lórúkọ Jésù, kọlọ́run kó fi gbé yín dìde. Ọwọ́ agbára Olúwa Ọlọ́run ọ̀gá ògo, ọwọ́ agbára Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun Ísírẹ́lì, mo ní kọ́lọ́run kó fi gbé yín dìde. Gbogbo ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ire gbogbo nínú ayé, lórúkọ Jésù, mo bá ilẹ̀ afẹ́fẹ́ orílẹ̀-èdè tẹ́ wà sọ̀rọ̀ kí wọ́n rìlíìsì ire yín fún yín. Gbogbo ẹnikẹ́ni tó wò mí tí ò tí ì níre rí, lórúkọ Jésù kẹ́ doníre. Lórúkọ Olúwa Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, mo ní kẹ́ doníre. Àṣẹ Olódùmarè tí ń kọ̀ǹtró ọjọ́, mo ní kí oòrùn ọdún 2024 tó wọ̀, ire ńlá, àgbà ire, àgbà ire, àgbà ire, àgbà ire, àgbà ire, mo béèrè fún yín kẹ́ doníre. Ògo ni forúkọ Olúwa. Ẹnikẹ́ni tó bá ṣe lára yín látòní lọ, irú ẹni bẹ́ẹ̀ fẹ́ kú. Torí a ti kọ́ nínú Bíbélì, ó lẹ́nikẹ́ni tó ṣẹ̀mí, ó ló ṣe ọkàn ara rẹ̀ ní ìkà, ó ní wọ́n fẹ́ ikú. Gbogbo ẹnikẹ́ni tó bá gbógun tì ọ́ látòní lọ, ẹ̀mí wọn lọ́lọ́run máa fi gbé ẹ sókè. Bó ṣe jẹ́ nìyẹn o.
Ẹ ṣé bàbá, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń jẹ́ Abíọ́dún Gàfáàrù, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mò ń rí yín o. Ọládélé Ọlámilékan, ẹ ṣé, mò ń rí yín. Gbogbo yín bẹ́ẹ̀ tí ń wọlé yẹn. Adéṣọlá, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè náà, bàbá pin ẹ̀ sí comment section lókè, ẹ má worry. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè fóònù nọ́mbà bàbá, ìdí tí bàbá ò ṣe pé fóònù nọ́mbà ni pé wọ́n ti sọ wípé kì í ṣe pé àwọn fẹ́ ta fóònù nọ́mbà, pé iṣẹ́ tí Ọlọ́run rán àwọn ló ṣe pàtàkì. Òun náà dẹ̀ ni bàbá mójútó, pé àwọn fẹ́ kí ọmọ Yorùbá kó bọ́ kúrò nínú gbogbo ìnira. Iṣẹ́ kan tí Ọlọ́run rán àwọn nìyẹn tó dẹ̀ ti di àìgbọ́dọ̀ má ṣe. Ìdí nìyẹn o tí kìdí bọ̀ máa fi fóònù nọ́mbà wọn sí comment section, máa pin ẹ̀ down sí gbogbo ẹ̀yin èèyàn. Ẹ̀yin tẹ́ bá ti béèrè rẹ̀ nínú comment section, ẹ máa fi sí comment section. Give us bàbá nọ́mbà, máa send ẹ̀ sí yín ní comment section náà. Ẹ ṣé gbogbo ibikíbi tí ẹ ti ń wo ètò iSyn TV. Ó lè jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin ń wò wá lélẹ̀, ẹ bá wa like ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí ìkànnì yìí. Ẹ jọ̀ọ́, mo rawọ́ ẹ̀bẹ̀ sí wa ni. Ó lè jẹ́ pé ìgbà àkọ́kọ́ tẹ̀yin ń wò wá lélẹ̀ lórí ìkànnì yìí. Àwa ò kí ń parọ́, òótọ́ ọ̀rọ̀ dẹ̀ làwa máa ń sọ, òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ òun ni a máa ń sọ, àkí ń parọ́. Tí ẹ bá ní àwọn nǹkan kan tó ń dùn yín lọ́kàn tí ẹ fẹ́ bá ìránṣẹ́ Ọlọ́run sọ, màá fi nọ́mbà yẹn síbẹ̀, ẹ pè wọ́n. Torí nǹkan tí ètò yìí wà fún náà ni pé ká lè bọ́ kúrò lóko ẹrú. Oko ẹrú tẹ̀mí wà, oko ẹrú titara ó wà. So ìdí ni mo ṣe ní dandan Màá fi fóònù nọ́mbà wọn sí ìta kí ẹ̀yin èèyàn náà kẹ́ lè jẹ àǹfààní láti bẹ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò
fẹ́nikẹ́ni lọ, ká dá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ, ká lọ gbòmìnira tiwa.